Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you'll be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Fún mi gan ti fẹ́ kú. Fún mi dẹ̀ wà lóyìn. Mo ní kọ́ ọmọ ẹ máa bá mi bọ̀. Toilet yẹn dẹ̀ wà spacious, so fine. Wà pa gan. Wà pa gan. Good morning, guys. Ẹ káàárọ̀.
Òwúlé yìí sí next week wọ́n máa pé 21 days, so wọ́n máa yọ.
Má lọ fẹsẹ̀ gún ṣù.
Ìjẹ́ sáìtì tó máa pín ìwé. Eléyìí sì èyí jẹ́ kó kà sí bẹ́ẹ̀ tí bàbá yẹn ò ṣe tán tí ọ̀la máa kà sí lọ́la.
Àjọkẹ́, bá mú main phone mi kó dẹ̀ fún mi ní power bank mi. Good morning, guys. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀. German jama. A ní ká sáré wá sí site ni o. German jama, German jama, German jama. A ní ká sáré wá já ilé ìmúra wọn. Má wọlé o, má fẹsẹ̀ gúnṣò. German jama, German jama, German. Kíní méjì gan lẹ gbé níbí báyìí. Linted méjì lẹ gbé níbí. Ẹ gbé linted kan bí.
Ẹ kó lè Àwọn kí wọ̀ ni wọ́n lọ strong.
Ẹ gbé linted kan síbẹ̀ yẹn. Nǹkan. Double linted. Wow. A ní power bank, power bank.
Ẹ jẹ́ kí n lọ mú wa.
Ẹ̀yà sáì lọ mọ́ Eléyìí ti fẹ́ kú.
Ṣé yẹn ti kú ni?
Good morning, guys. Ẹ káàárọ̀. Very share. Mo fẹ́ rí share. Mo fẹ́ rí share, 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 share. Good morning, ẹ káàárọ̀. Mo wà ní site. Àná ẹ rí mi, ẹ má bínú. Jamajama níṣẹ́ ajé ló sọmọ nù bí òkò. Ẹ máa rí mi lénìí. Ẹ máa gbádùn mi lénìí. Ẹ máa gbádùn mi lénìí. Ṣé wàá pa? Ó ti ń dọbẹ̀ o. Ó ti ń dọbẹ̀ o. Ti ń dọbẹ̀ o. Mi ò rí comment yín. Mò ń rí iṣẹ́ ni o. Ẹ káàárọ̀. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ nígboro? Olórí burúkú mà ní Bísí. Bísí, olórí burúkú ní ìyá ẹ̀sẹ̀. So èmi ni mo lo wíìgì sórí, èmi ni pẹ̀lú ọlọ́pàá, ọlọ́pàá àwọn òyìnbó. Olórí burúkú ni Bísí Àṣàmẹ́gun. Abẹ́gbà mi. Ó ní 20 hours ago, that is látọ̀sán àná. Ó ní Elizabeth Anjorin pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ìlú òyìnbó. Olórí burúkú ni Bísí. Alólórí burúkú ni ìyá tó bí ẹ̀yin blackmailer lọ́mọṣẹ́. Àwáyé má ṣe rere ni ìyá ẹ̀yin blackmailers.
Ọlọ́run, èmi tí mo ti bọ́rọ̀ ajé mi lọ lánàá. Event tí mo lọ níjẹta, tí ò bá sí wípé bọ̀bọ́ kan lọ sáré gbé online ni, ètò ẹ̀ nímọ̀ pé mo lọ event. Olórí burúkú ni ABC àṣàmẹ́gun àṣàdọ́pọlọ àbógbà mi. Ó lọ gbé àwọn ọlọ́pàá òyìnbó pẹ̀lú ẹni tó lo wig. O wish. O wish. Ìwọ má worry. O wish. Èmi tí mo ti wà níbi tí mo ti ń ṣe business mi lánàá. Event tí mo lọ, àṣà dọ́pọlọ àbógbà mi. Ó lọ gbé àwọn ọlọ́pàá òyìnbó pẹ̀lú ẹni tó lo wig. Mi ì dẹ̀ wá rí mo tẹ ìwà réèyàn ta mí lólobó. O wish. O wish. Ìwọ má worry. Ọmọ ọ̀bànújẹ́ ni Bísí Àṣàmẹ́gun. Bísí Àṣàmẹ́gun àtàsísì Òsénì, àwọn ọmọ ọ̀bànújẹ́ méjì. Azeez Òsénì, wọ́n ló wá mi délé lánàá àbíjẹta. Mo ń bọ̀ wá fún ìyá àti bàbá ẹ̀ jẹ dáadáa. Bísí, ṣé o ti gbàṣírí lọ fún yẹ̀kínì yẹpọ̀nlẹ̀? Ṣé o ti gbàṣírí lọ fún? O ò gbàṣírí lọ fún. Ẹ̀yin blackmailers ṣẹ́rí, ẹ̀yin tẹ́ wà ní abroad tẹ́ ẹ̀ níṣẹ́ lọ́wọ́, àwọn ẹgbẹ́ yín dẹ̀ ń ṣiṣẹ́, àwọn aráàlú òyìnbó nínú òtútù yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́, lágbára Ọlọ́run ẹ̀ kéré oko délé o. Gbogbo yín pátápátá tẹ́ wà lábroad tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ takuntakun, ẹ̀ kéré oko délé lágbára Ọlọ́run. Gbámú fún yẹn kúrò, wàá wá dì í mú, ó yẹ wàá wá dì í mú báyìí, torí máa ṣiṣẹ́ ń bì báyìí, máa kọ receipt. Ẹ jọ̀ọ́, ẹ bá mi arrange bá ṣe kọ receipt ńjọ́ yẹn. Ẹ jọ̀ọ́, máa kọ receipt. Ẹ lọ gbé receipt wá. Wọ́n ló máa di kámẹ́rà mú, wọ́n ní máa fi ṣe tripod. Ìtẹ̀ wá lọ sókè yẹn. Ẹ ṣé. Ẹ ṣé. Báwo mo ṣe máa gbé kinní ìdúró lókè nínú ìlàjò? Bísí Àṣàmẹ́gun, Gbẹ̀gìrì UK.
Ọkùn báyìí kó jẹ́ méjì àbí báyìí.
No, ó tiẹ̀ máa mi mọ nǹkan tí mo lè fi gbé kinní ìdání. Kò rántí gbé kámẹ́rà àǹgà. Mo dẹ̀ fẹ́ kọ receipt.
Ẹ máa bá yín gbé dání nìyẹn.
Ah, irọ́, ọwọ́ màròyìn òun náà ló máa gbé dání. Òun ló máa mú fáì ẹ̀ atukọ̀ tibí ẹ̀ ṣẹ́ni bẹ́ẹ̀ ni. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Báwọn bú yẹ̀pẹ̀ sínú kí ọ̀dà kan.
Ẹ ṣé.
Kó mú ọ̀parun wá, ọ̀parun tó bá fẹ̀.
Ẹ ṣé.
Ẹ̀yà.
Ẹ ṣé.
Sharp sand ẹni kò lè.
Ẹ ṣé. Mi ò rí comment o. A ní mo ṣe ń rí nsìn ní sẹ́wò ẹ o. Bísí Àṣàmẹ́gun, olórí burúkú ọmọ.
Wọ́n ní ọba band. Fún mi like.
Olórí burúkú awáyé má ṣe rere ọmọ.
Fún mi like.
Ṣé ẹ̀yin èèyàn, ṣé Nàìjíríà rè? Má wàá sọ́dọ̀ mi bí o. Ẹ̀yin èèyàn, ṣé Nàìjíríà rè? Yeyeyeyeye yeyeyeyeye, mi tẹ wàá réèyàn. Anyway, mo busy throughout àná yẹn, mi ìréèyàn já mi sí tán, mi ìréèyàn já mi sí tán. Ah, ẹ ṣé, God bless you, ẹ ṣé.
Mi ìréyàn já mi sí, imagine.
Fún yẹn.
Òun lélẹ̀ lọ́wọ́ mi. Ẹ jẹ́ n sáré fi nǹkan kan hàn. Ẹ jẹ́ Bísí o, ẹ wò, ẹ̀yin èèyàn, ṣé Nàìjíríà rè? Ẹ jẹ́ n clean camera ìbáyìí. Ṣé Nàìjíríà lélẹ̀? Létí kìíní yóò ṣe clear báyìí náà. Oh God, ṣé Nàìjíríà rè? Nàìjíríà rè, èmi náà rí àbí? Ìwọ tó bá wà lórí social media, Anything tó bá ṣẹlẹ̀, fèsì ẹ̀. Tó bá ti wà lórí social media, tọ́jú owó ẹ̀, fowó ẹ̀ ṣe nǹkan rere. Anybody tó bá lóun ní nǹkan kan nípa ẹ̀, ní kó gbé síta, ní kó gbé jáde. Anything tó bá ti lóun ní nǹkan kan nípa ẹ̀, jẹ́ kó gbé jáde. Wọ́n bá fẹ́ instigate ẹ pẹ̀lú anybody, dúró tán, dúró tì wọ́n. Má fọ̀, má fọ̀ o, má fọ̀ rárá rárá, má fọ̀ anybody, anything anybody bá ní. Ẹ wà àwọn olórí burúkú tó ń ṣe cyber kidnapping, tó ń gba owó, moment tó ń rówó gbà mọ́. Ẹ ẹ̀dẹ̀ sọ fún mi kò dá o. Ẹ rí nǹkan tó post lánàá, ẹ̀dẹ̀ sọ fún mi kò dá o, kò dá o. Ẹ mọ̀ pé àwọn nǹkan tó post yẹn, ẹ mọ̀ pé àwọn nǹkan tó post yẹn, etí tó gbà lọ kò kí ń gbá bọ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ tó ti post, ẹ ti sọ fún mi, à lè debunk ẹ̀. Keep it for the right time. Okay, sure. Ẹ ti sọ fún mi, ẹ ti sọ fún mi lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ ti sọ fún mi. Ṣé ọlọ́pàá àwọn Nàìjíríà òun nìyẹn? Hmm? Torí pé ò lè rálànà mọ́. Àṣàmì egun gbẹ̀gìrì UK, ò lè rálànà mọ́ tó máa fi kú. Èmi mo sọ bẹ́ẹ̀ fún.
Bluetooth mode.
Ẹ rí.
Má wọrí.
Mò ń ka nǹkan ni o.
Ìtún bàbá wọ́n lè bá ìdílé ìtàn náà. Yóò lè fẹ́ lọ.
Mò ń wo kankan ni o. Ẹ jọ̀ọ́, bá ń sọ fáwọn ènìyàn kan lower voice o, mo ń ṣe nǹkan bí. Bílẹ̀ ayé ìyá ẹ ṣe ẹ ó máa mọ bọ̀ wálẹ̀, ẹ bá ń gbé wálẹ̀, ẹ má gbé wálẹ̀. Ń bọ̀.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó.
Ẹ ṣe.
Ẹdí pàpà yẹn sílẹ̀.
Ẹ
Ẹdí pàpà yẹn sílẹ̀.
Ẹ ṣe, ẹ yà ká sùn síbi. Ẹ ṣe. Ah, ilé wa pa gan. Ẹ ṣe, ẹ bá mi sún mọ́ bí. Ẹ rọra, ẹni ó yẹ bá wọn gbé, bá wọn gbé. Ẹ má gbójú síbẹ̀, ẹ má gbójú síbẹ̀. Mo ti ń pè lọ already.
Left.
Ẹ ṣe, torí ìwọ ló jẹ́ káwọn ẹni ẹlẹ́ni máa go through wàhálà báyìí.
Gbogbo láyìíká tó fẹjú. Bí wọ́n ṣe jẹ́ pé gbogbo tẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn.
Ó wà pàgbà, ó wà pa.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèrè tó fi dé òkè òkun. Tẹ́ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ́ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ eléyìí lọ jàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wá ra ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀. Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055 555861 tàbí 07047000162. California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Àṣàmẹ́gun.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Ebi ló máa padà pa ẹ́ kú ebi.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Ìwà Tàṣíṣì Òsèlú.
Lórí òróró. Níbi ẹnìkan Láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀.
Abẹ́rẹ́ ti bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dètè.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà ní ẹjọ́ lórí ìkóralẹ̀.
Bísí Wellington.
Àtilé Gbàgbé.
Ó wá padà ṣiṣẹ́ fún ọ̀tá ẹ̀.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé.
Ó padà ṣiṣẹ́ fún ọ̀tá ẹ̀.
Ẹ ti ń wú bọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Azeez Oseni.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Wọ́n ló kí mi sílé níjẹta. Mo máa gbádùn mi lénìí.
Ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń
Abeg comot for my oga. Okay, well done, my brother. Well done. Okay, na you. Well done. Yes. You dey look for oga. Even daddy wa is upstairs. Thank you. Well done.
Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Ní bó ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀.
Mo fẹ́ wo comment yín ni o.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyè kan pàtàkì lélẹ̀.
Azeez Oseni.
Àti òkèrè tó fi dé òkè òkun.
Bísí Wellington, Saheed. Gbogbo yín pátápátá, mò ń bọ̀ wá fún yín lọ́sàn-án. Azeez Oseni. Mo gbádùn ẹ̀ gan. Ṣé mọ̀ pé péjì Lizzy Anjorin fan yìí? Ṣàǹpá Azeez Oseni wà ń bẹ̀. Ó wà nínú àwọn admin. Ṣé mọ̀ pé ó wà nínú àwọn admin mi?
Tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 7000162.
Ṣé pé ó wà nínú àwọn admin?
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Ó wà nínú àwọn admin page yẹn.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Party tí mo lọ níjẹta.
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká ọ̀pọ̀ ló ti Padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀.
Gbà tí màá fi délé, mo rí pé ó ti wà online. That was a nice one.
Àtilé àtowó ogún ẹ̀.
Gbogbo ẹ̀yin ọmọ.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wú gbọ́yọ̀ gbọ́. Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ òun kọ́ owó kọ yọyọ.
Mo ń bọ̀.
Tẹ bá ń gbọ́ secured environment. Ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbọnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbu àti lóru. Yèyé mẹ́sàn fún rẹ̀. Kúníbàní fún ọ lófo.
Ẹ jọ̀ọ́, ṣé Sábọ̀dù dárúkọ mi ń bí?
Yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́ńbẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo.
Ẹsábọ̀dù wá jẹ́ wá jẹ́ bàbá ńlá yà.
Ní bó ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni Nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án owó ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ ó bọ́ lọ́wọ́ wàhálà wàrà ti yín o.
Ẹ mọ̀ wípé àwọn blackmailers yìí,
California Paradise City ti wà
the greatest mistake tó lè ṣe láyé.
Pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
The greatest mistake tó lè ṣe. Tó bá ti jẹ́dá tó ti máa ń ṣèkà jù, tó bá há sí wọn lọ́wọ́, ò ní lè jáde mọ́.
Làbá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà.
Ṣé kò dárúkọ mi o? Torí ẹ sábọ̀ tó bá dárúkọ mi bí, màá rún wà tó kú fáráwò pa ni ẹ méjèèjì.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Màá rún yín beyond repair.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Ó kọ́lé ẹ̀kọ́ fi sínú Àyídà mo máa ń lẹ́kọ̀ọ́ obìnrin ṣiṣẹ́, kò sẹ́ni kankan tó ń fẹ́ jẹ́ nípa òkúta wà lára ẹ̀.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́.
Bí speaker bá sọ pé ọjà ò dáa, ọjà ò dáa, ọjà ò dáa, kìíní kan kankan báyìí, customer ní ó ròyìn bàbá àtàkùn
Lóòótọ́ o, mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wú gbọ́yọ̀ gbọ́.
Jẹ́ ká mú lápàlápà, ọjà ò dáa ni. Tí ọjà ò bá dáa.
Tí ò bá ti dárúkọ mi, kò máa ní problem. Ṣé rí gbogbo yín tẹ máa ń wo show mi, gbogbo yín tẹ ń tẹ̀lé mi, ẹ notice pé bẹ́ẹ̀ ò bá wá fún mi, mi ò ní wá fún torí ọ̀rọ̀ ẹnu mi ò dáa. Yàtọ̀ sí pọ̀rọ̀ ẹnu mi ò dáa, tí n bá wá fún ẹ, o ò ní forgive ara ẹ táyé máa fi tán. So mo máa ń wà reserve, màá jẹ́ kọ́kọ́kọ́ wá.
Táwọn bá ti wá, màá ṣe wá fún wọn jẹ. Lẹ́mi ṣe máa ń ṣe nìyẹn. Ẹ jẹ́ á máa gbọ́rọ̀ ẹ̀ lọ. Ó ní wípé tí speaker bá bọ̀jẹ̀ èèyàn kan jẹ́, ọjẹ́ nìyẹn ò dání. Anyway, ó láwọn tó ń rí fásì. O tí ì dárúkọ mi, jẹ́ ń gbọ́ ẹ bóyá o máa dárúkọ mi. Tó bá dárúkọ mi, o máa tẹ́.
Tó máa bọjà jẹ́, ẹ wo bí Lizzy ṣe máa ń bọjà àwọn tó ń ta fún un ṣọ́ọ̀ṣì.
Mo rò pé lórí burúkú nìyá ẹ̀. Awáyé má ṣe rere wa tó kú Fáráò. Ta ló lè mọ̀ pé lè mìrẹ́ǹtì ló kú Fáráò tí ń ṣọlá? Ta ló lè mọ̀ pé ṣọ́ọ̀bù mìrẹ́ǹtì ló lórí burúkú ẹ̀ tí ń ṣọlá? Ọlọ́run á bà tẹ̀yìn méjèèjì jẹ́. Ẹ sábọ̀dọ̀, Ọlọ́run á bà tiwa tó kú Fáráò jẹ́. Tó bá tún dárúkọ mi, màá rún ìyá ẹ̀gbẹ́. Ọlọ́run á bà tiẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò
Ẹ bí Lizzy ṣe máa ń bọjà àwọn tí mò ń polówó. Olórí burúkú awáyé má ṣe rere ẹ̀. Ó ń dùn mọ́ ẹ̀ngbà tó wá attack business mi. Gbogbo yín ó máa ń dùn mọ́ yín tẹ́ bá attack business mi. Ní bá wá mú sí fún yín padà. Èmi ò ń ṣe olórí burúkú bíi tòkú Fáráò. Èmi ò ń ṣe awáyé má ṣe rere bíi tòkú Fáráò. O gbọ́ nǹkan tí Alhaji Lati sọ ni. Alhaji Lati tó wà ní Facebook. Ṣé mi tiẹ̀ mọ existence òkú Fáráò tó ti lọ ń sanwó kiri? Awáyé má ṣe rere òkú Fáráò, oríire wo ló ṣe rí ilé ayé ẹ̀? Fake upon fake upon fake. Awáyé má ṣe rere akú má mojúdi òkú Fáráò. Tí ó bá sí pọ́nlé olórí burúkú ẹ̀ kúrò níbi tó wà. Ṣebí píkṣọ̀ tó fáwọn èèyàn nípò òun lòun níbẹ̀. Ẹni tí ò fọjọ́ kan ṣoríire rí. Pálí ṣúgà tó gbé kalẹ̀ recently tẹ̀jẹ̀ káyé mí. San díẹ̀díẹ̀ náà sì ló bá dé. Awáyé má ṣe rere tó lọ yáwó ṣe wedding tí wedding òpóṣù kan. Esabod, orí ẹ ti burú, orí ẹ ó ti dàrú. Ó rí gbèsè ayé client ẹ bóyá bàjẹ́ ni, orí bóyá rí yúnkun ni. Kán tó pèèyàn ló kù Fáráò, ó ṣègbè sáyé, ó ṣègbè sọ́run ni. Ó rí bóyá ríra dáadáa ọmọ ọdún mélòó. Age group ní gbogbo wa yẹn náà. Orí bóyá ríra dáradára, orí bóyá rí orí jákujàku, ó dàbí òkú ojú omi. Orí bó lórí burúkú ẹ̀ ṣe, orí gbogbo ojú ẹ̀ bóyá bàjẹ́. Ó rojú bàbá ẹ̀ bóyá dàbí ìsàlẹ̀ jollof rice.
Kò ní kábàámọ̀.
Èyí alámùbọ̀ yẹn ló fẹ́ sọ fún wa. Anybody tó bá lọ ń rajà lọ́wọ́ òkú Fáráò, ẹni ẹ̀gbọ́n alámùbọ̀. Orí burúkú gan abẹ́ nìyẹn. Wọ́n lẹ́ni tó bá máa dáṣọ fún ni tọrùn ẹ̀ lákọ́kọ́ wò. Ẹni tó bá máa dáṣọ fún yànró, tọrùn ẹ̀ ní ọkọ́kọ́ máa ń wò. Mo fẹ́ rajà lọ́wọ́ ẹ̀, mo fẹ́ wo oríire tó ń ṣe. O ò ṣoríire, tí n bá rajà lọ́wọ́ ẹ̀, báwo ni mo fẹ́ ṣoríire? O mọ̀ pé life is spiritual. Life ó wà spiritual. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ bóyá dárúkọ mi Esabod, Ọlọ́run á bá ti Tinubu bá wo jẹ́. Èmi ò sọ fún ẹ, àwọn tó lọ gbé ìpolówó fún ẹ recently, orí tó ń ṣàgbákò ayérayé ni. Kò sẹ́ni tó máa bẹ́ iṣẹ́ Esabod náà máa ṣàgbákò ni. Torí pé it takes a killer like you láti gbá advert fún ẹ. Olórí burúkú awáyé má ṣe rere, ó rò pa ti gbàgbé. Tó sọ pé máa ń gé àṣẹ, tó bẹ̀ sí ń sọ pé ìpara òkú Fáráò ó ń bá àwọn èèyàn lára jẹ́. Ìwọ àti Fáráò ò mọ ọkọ tẹ́ ṣe ni ẹ pé títí ẹ̀yin lẹ pé NAFDAC, ẹni NAFDAC wà ti ọ̀dọ̀ yín. Ó lọ pé ààrẹ èèyàn gidi máa ṣe analysis ni. Wo yọ ọdún tó kù Fáráò fi tàn wá, tẹ́bọ̀dì rò pé òun ló ní ṣọ́ọ̀bù tó dẹ̀ jẹ́ rented space ni. Èmi kọ́gùn Fáráò gbé document ẹ̀ síta. Sọ pé ìgbà tó ń attack ara ẹ̀ ń gbàjẹ́ láì ṣe mi, ó ní kí n gbé ìwé lé mi síta. Kí òkú Fáráò gbé ìwé ibi tó wà ẹ̀ kó gbé síta. Ẹ kó sì lọ, ẹ̀yin ológo mìrẹ́ǹtì, ẹ kó rí burúkú lọ́jọ́. Irú àwọn játijàti èyí tó jẹ́ pé only from hand to mouth. Mo sì ní fídíò yẹn ń bí. Olóṣọ fún ẹ pé first owó tóun kọ́kọ́ make láyé òun ńgbà tóun ṣe show fún mi ni tó fi attack family mi. Ọmọdé tó dẹ̀ ní tóun bá dàgbà, orí ẹyẹlé lòun máa máa jẹ, orí ẹyẹlé ò ní jó dàgbà. Òkú Fáráò tó rò wípé bí wọ́n bá ṣe attack mi lòun ṣe máa máa ga, orí tèmi gan òjò ga, ó máa fake ẹ̀kú ni, kò ní dùnú látàárọ̀ dalẹ́. Tí n bá jáde síta, tí n bá lọ sí public space, orí pẹ́ẹ́rin ni, ẹ̀rín attraction ni, torí inú tèmi da, inú tèmi mọ́. Ìpara tó kù Fáráò ń ta, ìpara ò ṣiṣẹ́. Típara ẹ̀ bá ṣiṣẹ́, kò nídìí kó wá gbé advert bó lórí burúkú títí ẹ̀. Gbogbo yẹ́yẹ́ mi ni màá jókòó, ẹlẹ́mi máa sáré kiri, ẹ̀yin lẹ tún máa jẹ̀bi.
Gbogbo àwọn ṣòótọ́ lórí burúkú títí awáyé má ṣe eré ṣẹ́ sábọ̀dù àbálọ àbábọ̀ apá kèlò lò wọ́n padà rẹ wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Èmi ti wà níbi iṣẹ́ tèmi, wà ní pé mo jí débi iṣẹ́ mi nísìn, ṣé mo throw shade? Ìgbà tí mo lọ wá ń kọ́ program ó dà pé tìjẹta, program tí mo wá ń kọ́ jẹta, ńgbà tí bọ̀bọ́ yẹn tó ń sọ̀rọ̀ social media, orí kí n lọ sọ̀rọ̀ social media, orí pé mo lọ síbẹ̀, mo lọ ṣe business mi, mo deliver, mo dẹ̀ láì bọ̀bọ́ MC yẹn, ọmọ dáadáa ni. Orí pé mo lọ bẹ̀, mo deliver, mo dẹ̀ drop mic, mo ṣe kí ni. Wà á rí pé personality mi off social media is different from on social media. On social media, as you come, I serve you. Off social media, wàá tó bá pàdé mi, wàá mọ̀ pé bọ́ ọmọlúàbí pàdé. Ìyẹn tó bá ṣe ọmọlúàbí o. Tó bá ṣe ọmọlúàbí, wàá tún jẹ gbà. Mi ò rányàn, ó ti yẹ. Bá tún gbórúkọ mi lẹ́nu wa tó kú, mo rò pé Ọlọ́run fẹ́ ba ayé wa tó kú Fáráò jẹ́. Olórí burúkú ti ẹgbà tó sọ pé èmi ẹ̀ Lizzy kan ló lóyún. Lizzy, ta ló mọ̀ pọ̀ ọmọ inú àpò lòkú Fáráò lọ́ra?
Iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Irú òkú Fáráò bó erí bètèmú bètèmú yẹn, kó lórí burúkú ẹ̀ má gbé oyún látàárọ̀ dalẹ́ rí, káwáyé má ṣe rere ẹ̀, kó má fọmọ lọ́yàn rí. Ẹ̀dẹ̀ bọ́ sórí social media, ẹlẹ́yìn polówó fún ẹbẹ̀ sí ní manipulate public. Wàá jẹ burúkú yà ẹ́ sábọ̀dù, wàá jẹ̀yà physically, wàá jẹ̀yà spiritually. Ó dá ipa rẹ̀ ti fẹ́ yá díẹ̀, mo ní láti knock ẹ padà. Ọlọ́run àbá tìyá ẹ̀ jẹ́ ìwà tó kú Fáráò. Láti ẹ̀ sọ pé èèyàn gidi ló bókú Fáráò yẹn. Àwọn bàbá òṣì, àwọn bàbá jàtijàti, àwọn bàbá olórí burúkú, àwọn bàbá tẹ́ pé gbogbo ìgbésí ayé wọn aburú náà fi ṣe. Lórí tí bàbá àti yóò bá ṣaburú, lórí tí wọ́n ṣe ń derive pleasure nínú aburú. Olórí burúkú àṣìṣe òsèǹni awáyé má ṣe rere. Mò ń bọ̀ analyse show ẹ, ìwọ àti Saheed, ẹ máa jẹ burúkú ìyá yín méjèèjì. Show tó ṣe ń jẹta, analysis ni. Ta ni ìyá tó bímọ gidi nínú ìyá tèmi àti ìyá ẹ̀yin blackmailers? Ohun tí àwọn òbí yín ṣe lójú yín, nǹkan tẹ́ ẹ dàgbà tẹ́ ẹ dà. Èèyàn ò ṣẹ̀yìn, èèyàn ò ròyìn, èèyàn á máa lọ́ ń lo ẹ̀. Ẹ̀ ṣe business ti yín, mò ń ṣe tèmi, àmọ́ ẹ̀yin fẹ́ gbéyàn kan ṣubú kẹ́yìn lè dìde. Ṣókù Fáráò ti wá dìde. As at today, kò lọ́kọ, kò ní ọmọ tó finú ẹ̀ gbé, kò ní business, kò nílé tó fògùn ẹ̀kọ́ san díẹ̀díẹ̀ ní lọ́dọọdún, lóṣooṣù. Kó rí burúkú lọ, ẹ̀yin tẹ̀ gbélé mortgage.
Torí ẹ̀sà ó ṣètò ó ń dá fún wọn because ọjà wọn dà.
Báwo ló yẹ dá fún wọn? Ibo lọjà wọn ti dá? Báwo ló yẹ dá fún wọn? Ẹ sábà kọ́lọ̀ ló fi dá fún wọn? Tílé ọkọ tán lọ, àbí tọmọ tán bí tán fi inú wọn gbé, àbí tílé ṣé ilé tán fògùn wọn kọ́ tán gbé document síta? Ẹ máa ń deceive àwọn èèyàn ju ẹ kó sì lọ. Ìwọ ló máa mọ̀kú Fáráò jẹ̀yà sórí jẹ́jẹ́ mi ni máa ń lọ. Tẹ bá rí mi yíṣẹ̀kẹ́ gbójú, ẹ ní fẹ́ gbójú, ẹ máa wá jẹ̀yà. Báwo ló yẹ dá fókù Fáráò? Ṣé ó ti finú ara ẹ̀ gbóyún ni, àbó ti fògùn ara ẹ̀ kọ́lé, àbó ti gbé document wọlé ẹ̀ síta? Tó bá gbé document ilé yẹn síta, a máa rí plot number. Àwa ní document, a máa fi search gbogbo ẹ̀, a máa mọ original owner láti ilẹ̀, a máa mọ original owner, a máa rí gbogbo document tó fi register ìgbà tó ń kọ́lé, gbogbo document tó gbà lọ́wọ́ Lagos State, a máa rí. Ṣọ́ọ̀bù tó kù Fáráò wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, táwọn tó ń bá sọ fún àwọn èèyàn pé ó rent ẹ̀ ni, kò sẹ́ni tó máa gbàgbọ́ láyé. Ẹ lọ get it. Ẹ kó rí burúkú lọ, ẹ kó ṣì lọ.
Owó ìfanilápòyà ilẹ̀ ilé ìlọjàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀.
Ẹ kó ṣì lọ.
Ẹ tètè wá ra tiyín o. California Wà ókè pẹ̀lú
Èmi ò tí ì ráyè tiyín. Ẹ máa jẹ gba ni.
Láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
Ẹ máa jẹ gbà.
Ìdí orí Facebook lẹ rí wípé pé ẹbí náà ní àtọ̀gì ni. Fàyídà, èmi mo máa ń mú, èmi mo máa ń mú, èmi máa ń mú.
O ò ní ìdá tí mu, ìwọ tú sílẹ̀.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà bẹ́ẹ̀ni bá rà.
Ìwọ tú sílẹ̀ kó wá gbọ́rọ̀ orí ẹ̀. Pàṣọ ẹ̀ wà lọ́wọ́ mi, kò lè jẹ́ ju ṣó 1 hour lọ. Tá a máa gbé ṣẹ̀dá ẹ̀ wá, tá a máa rán létí orí burúkú tí yẹ ẹ̀ ṣe tó fi kú, a máa rán létí orí burúkú tí bàbá ẹ̀ ṣe, ohun tó bójú bàbá ẹ̀ jẹ́, gbogbo ẹ̀ la máa sán bí òun kẹ. Ìtàn bọ́n ṣe yọlé ọmọ ẹ̀ látọjú oorun ẹ̀, ó wà ń bí. Ìwọ ló mú. Ó mọ̀ pé oníṣẹ́ ni yín. Àwọn tó bá ti láṣìírí lọ́wọ́ yín tí wọ́n lè gbára wọn sílẹ̀, Ṣó mọ̀? Kò sí ohun tẹ́ lè pè wọ́n, kò sí ohun tẹ́ lè fi package wọn. Tó ti yé irú àwa ń sìn ká àgbà yín láyè kẹ́ ẹ fi wá patú burúkú, torí ẹ love anybody, ẹ má bà tàwọn èèyàn jẹ́ ni. You love nobody, you love nobody. Anybody tó bá súnmọ́ yín, irú Azeez Oseni sìn, ńgbà tó lóun súnmọ́ mi, kò sẹ́ni tó mọ nǹkan tí mò ń go through, kò sẹ́ni tó mọ ohun tójú mi ń rí. Kódà àìlòmí àtúní àkíní wọn ò ní mọ̀ pé cyber kidnapping náà ń ṣe, kò sẹ́ni tó mọ̀. Bísí Àṣàmẹ́gun nísìn, kò sẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, kò sẹ́ni tó mọ ohun tójú mi ń rí ọ̀ǹtìgbà tí mo speak up. So gbogbo àwọn orí burúkú tẹ̀ ń ṣe yẹn, eye òkú Fáráò láti bo síbo. Ìwọ náà wò ó, tí ò bá sí pé recently tán bá sọ fún àwọn èèyàn pé ó yá ibẹ̀ yẹn ni, àwọn èèyàn máa nírọ̀ ni. Imagine o rent property oní property, o dẹ̀ o ń sponsor àwọn èèyàn kiri social media. Wo wàá jẹ ìyà ẹja gbẹ lára ẹ. Èmi sìn, mo ti gíràn, èmi ti gíràn, bóyá wò mí, mo ti gíràn, èmi ò rán yàn. Kò sí èbú tẹ fẹ́ bú mi, èbú tẹ ń bú mi kò dá business mi dúró. Mo ti sọ fún yín pé necessity ni mí, mo ti sọ fún yín pé necessity ni mí. Mo máa ń sọ fún yín, ẹ̀ mọ́ mí nìyẹn, torí ẹ jẹ́ nǹkan kan nínú ayé. Tẹ bá ga nínú ayé, ẹ mọ̀ pa lady, kò sí ní tẹ̀lé sọ nípa ẹ̀. Business tó ń ṣe, in as much tí o ti commit fraud rí in history, kò sí ní tẹ́ fẹ́ sọ nípa mi. Ẹ̀yin òtòṣì, ẹ̀yin tálíkà olórí burúkú, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ tí ò bá wá fún mi, mi ò bá wí o. Ìwọ tó bá bá mi jà, mi ì bẹ́ jà o. Tí n bá sọ pé àwọn tálíkà, àwọn òtòṣì, ẹ jọ̀ọ́, mi ì bẹ́ anybody wí o. Àwọn olórí burúkú bíi Àṣìṣe Òsẹ́nì, Bísí Àṣàmẹ́gun, àwọn tí mo mí nìyẹn o. Eye àná èmi wà níbi iṣẹ́ mi lánàá, ẹ mọ̀ pé mo sọ fún yín pé schedule mi tight. Èní ìsìn ẹ̀rí bí schedule mi ṣe tight. Ọ̀la náà in fact, ó ìgbà tẹ́ ń ṣe show fún mi, ìgbà yẹn lówó mi wá dé. Èmi sọ fún yín, ìdájọ́ ẹnu ni máa ṣe fún yín. Ẹ̀yin lẹ máa sáré kiri, ẹ̀yin lẹ máa sá kìtìkìtì kàtàkàtà. Àwọn èèyàn tí ń wọlé wá o.
Owó ìfanilápòyà ilẹ̀ eléyìí lọ jàrá, ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wá Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ ti dọbẹ̀, wọ́n ti wọlé wá.
Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055 5 61 tàbí 07047000162.
Engineer. Oye, mi ò rí comment o, ẹ jọ̀ọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, ojú òní tì yín.
Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Engineer ẹ̀ it's okay. Yá, ìwọ ló ṣe ṣó o. Ẹ sábọ̀dù àwọn client ẹ̀, ó máa kó wọn jẹ̀yà. Ó dẹ̀ pé mi ò lè po lójú.
Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀.
Ọ̀ pé mi lè po lójú. Mi kọjá àyè mi. Man respect everybody ni. Yes sir, yes ma, yes sir, yes ma, yes ma, yes ma. Èmi máa ń respect gbogbo èèyàn ni.
Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City Ìbẹ̀jú.
Ọ̀ràn kan náà fi ń ṣọ̀rẹ́. Esabod nínú àsọ̀rọ̀ tó bá ti ń dárúkọ, màá lọ fáwọn client ẹ̀.
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun ní iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló tà measurement tó gbé lókè nílẹ̀.
Farida. Owó tó ń ju owó lọ.
Owó mi rent.
Àti lóru yèyé mẹ́sàn fún rẹ̀.
Ó hàn lára yín.
Bẹ́ẹ̀ni bá dé California Paradise
Owó borrow post, owó báǹkì.
Ẹ kàn sí wọn. Kẹ́ra lẹ́m̀bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Ní bó ṣe jẹ́ pé gbogbo ń tẹ́ni nílò.
Owó tó jowó lọ. Owó borrow post, owó báǹkì. Florence.
Farida tó ń ga.
Ẹ engineer, mo wà lórí live show.
Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí.
Ó ga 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 ga.
Ó ga nu lé mi rent.
Gàgà.
Ó ga nu lé mi.
Tó ní ètò yẹ kó lọ fi bímọ.
Ẹ̀yin èèyàn, ẹ sọ pé ẹ sọ wípé inú ilé mi, lórí property mi, mo ti máa ga. Esabod, ìwọ náà máa gbọ́ o, máa gbọ́.
Ló fi kọ́lé. Ọpẹ́ ní fọ́lọ́run, ọmọ mẹ́ta ló adopt.
Ìwọ náà tún confirm ẹ̀ kó adopt ọmọ mẹ́ta. Ìgbà tí wọ́n mọ̀ pé client yẹ adopt ọmọ mẹ́ta, pé client ò bímọ rí, Esabod, kí ló dé tó ṣe ń sọ fún gbogbo àgbáyé pé Lizzy Anjorin tí gbogbo wa fojú rí báyìí nínú oyún tó ń polówó ọjà, Lizzy Anjorin táwọn ará California, àwọn ará Florida, sorry, tó ń fojú ara wọn rí báyìí lọ́jọ́ kó mọ àwọn ará Florida l'Amẹ́ríkà. Gbogbo àwọn tó jó lólùfẹ́ mi ló wá bá mi ṣàjọyọ̀ ọmọ. Ìgbà tí mo dọ́dọ̀ bọ̀dá mi ní New York, ìyàwó bọ̀dá mi ó rí ibi tán ti gbé ọmọ jáde nísàlẹ̀ tán bá mi mọ àwọn náà wẹ̀ fún Florida. Ìyàwó bọ̀dá mi tó wà New York, wọ́n rí báyìí apá ibi tán ti gbé ọmọ síta. Ó dẹ̀ mọ̀ pé client yẹn ó ra ọmọ ní mẹ́ta. Esabod, nítorí pé ó dẹ̀ ń polówó fún client yẹn tó lọ ra ọmọ, ó dẹ̀ ń sọ fẹ́ni tó bímọ pé nǹkan ló bímọ. Esabod, ó máa suffer kú ni o. Àti wọ́ o, àtàwọn client yẹn o, gbogbo yín máa suffer kú.